Mo ti dáríji gbogbo àwọn tó ṣẹ̀ mí, Adeleke ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ti sọ pé òun ti fi tọkàntọkàn dáríji gbogbo àwọn tó dàbí ẹni pé wọ́n ṣe òun lọ́nà kan tàbómìín nínú ìrìn àjò òun sípò gómìnà. Lásìkò tí Adeleke ṣàbẹ̀wò ẹ ṣeun sí ààfin Àtáọ̀jà tìlú Òṣogbo, Ọba Jimoh Ọláonípẹ̀kun àti Tìmí Ẹdẹ, Ọba Munirudeen Adéṣọlá Lawal Lámínísà kínní lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ló sọ̀rọ̀ náà. Gómìnà ṣàlàyé pé mo ti di gómìnà fún gbogbo èèyàn, fún àwọn tí kò dìbò fún mi, mi ò ní ohunkóhun nínú sí wọn. Bí ọ̀rọ̀ ìjọba tiwa-n-tiwa ṣe rí nìyẹn. Mo ti dáríji gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ mí lásìkò tí mò ń làkàkà láti sin àwọn èèyàn mi. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan dìde ọ̀tẹ̀ sí ìgbésẹ̀ wa, gbogbo rẹ̀ ti di àfìsẹ́yìn báyìí. Ohun tí Ọlọ́run ṣe fún wa ti ju ohunkóhun tí ẹnikẹ́ni ti ṣe sí wa sẹ́yìn lọ. Àfojúsùn kan ṣoṣo tí a ní báyìí ni láti mú ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀síwájú. Gómìnà Adeleke gbóríyìn fún àwọn orí adé méjèèjì fún ipa takuntakun tí wọ́n kó lórí ọ̀rọ̀ ìbò gómìnà náà àti bí wọ́n ṣe dúró gbágbáágbá lẹ́yìn òun àti ìdílé rẹ̀. Ó fi dá àwọn ọba náà lójú pé òun ò ní já wọn kulẹ̀. Ó ní ní gbogbo ọ̀nà lòun yóò ti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun ju bí òun ṣe bá a lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, Tìmí tìlú Ẹdẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó padà fààyè gba Adeleke láti di gómìnà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun tó fi ọdún 12 jà. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìlú Ẹdẹ àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ fún àdúrótì wọn. Ọba Munirudeen Lawal rọ gómìnà láti má ṣe dáwọ́ iṣẹ́ rere tó mú kí àwọn aráàlú máa nífẹ̀ẹ́ rẹ̀ tó ń ṣe dúró, nítorí òun náà fẹ́ ṣe bàbá gómìnà fún ọdún 8 gbáko. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.